From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà là ń gbọ́, tá a tó sọ pé ibẹ̀ náà là máa gbọ́ o. Ẹ màmá tó kú àmójúbà wa, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé, ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Tó ọmọ ojúmọ́ kan àṣà kan yín rèé o, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni ní gbogbo gbà eléyìí tí a bá ti wà lórí agbágbé. Ẹ tún kó àmójúbà wa. Quadri Hamzat ló kọ mi. Ẹ̀yin olólùfẹ́, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé a tún gbé tàná dànù, a gbé tuntun dé. A gbé tàná dànù, a gbé tuntun dé. Kí ni nǹkan tí a fẹ́ sọ fún yín? Kí ni nǹkan tá a fẹ́ gbé wá fún yín lórí ètò yìí ni pé àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nílùú Ìbàdàn. Ṣe wá láwọn ìṣẹ̀lẹ̀ tá a sọ pé ó ń ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé níláìn àwọn olóyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn òun ni ọ̀rọ̀ náà ti ń ṣẹlẹ̀. Ẹnìkan tí ó ti wá fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà, àwọn ni wọ́n wá tan ìmọ́lẹ̀ sí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá a wá ń sọ yìí, nǹkan tí a máa jẹ́ kí ẹ gbọ́ òun náà ni nǹkan tí a máa jẹ́ kí ẹ gbọ́ òun náà ni. Tí ọ̀rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti gbogbo ètò ń lọ ń bẹ̀, gbogbo ẹ̀ náà la ṣàlàyé fún yín. Ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà ni àtúntí kí n pẹ́ káàbọ̀ sí. Ó ṣẹlẹ̀ pé àwọn ìròyìn kan jáde nínú eléyìí tí wọ́n sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ẹnjìníà Ṣèyí Mákindé, wọ́n ní wọ́n sọ pé wọ́n fẹ́ fún àwọn Ládọjà pẹ̀lú àwọn kan ní adé, pé kí wọ́n fi àwọn náà ṣe ọba láàyè wọn. Ṣe mọ̀ pé ìgbà tí ròyìn yẹn jáde, ó jẹ́ nǹkan tó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú. Pẹ̀lú bó ṣe wá dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú tó náà, àwọn kan wá ń rò pé orí ọ̀fẹ́ ni kíní ìjẹ́nà o. Àmọ́ nígbà tí Ládọjà máa sọ̀rọ̀ ń tiẹ̀, bàbá Ládọjà ní number one, adé Olúbàdàn nìkan òun ní nǹkan tí àwọn ń fẹ́, àwọn ò fẹ́ àwọn adé pẹ́pẹ́pẹ́ kan. Wọ́n láwọn ò nífẹ̀ẹ́ sí àwọn adé pẹ́pẹ́pẹ́ kankan tà wọ́n, bí ó ṣe pé adé Olúbàdàn nìkan òun nìkan tí àwọn fẹ́. Tí ó bá wá rí bẹ́ẹ̀, nígbà tí wọ́n ti ládé Olúbàdàn làwọn fẹ́, wọ́n tó wá sọ àwọn ọ̀rọ̀ míì ló jẹ́ sọ pé ẹ gbóhùn bàbá Ládọjà gangan fúnra ara wọn, ẹ láǹfààní àjẹkẹ́ gbóhùn wọn. Wọ́n ní adé Olúbàdàn lèmi ń fẹ́, àtàdé oníke, àtàdé góòlù àti kinní kan, adé Olúbàdàn nìkan làwọn fẹ́. Ẹ gbọ́rọ̀ ti bàbá Ládọjà náà. Kó wá tó di pé máa play voice bàbá Ládọjà fún yín, ẹ má gbàgbé pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló létò. Ẹ̀ à ń ṣàlàyé kinní kan fún ẹ̀yin èèyàn nípa iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé tewétegbò òun nìkan tí wọ́n rí sí lọ́dọ̀ tiwọn, àtewé àtegbò òun nìkan tí wọ́n rí sí lọ́dọ̀ wọn. Àlàáfíà gbogbo èèyàn ó dẹ̀ ṣe pàtàkì sí wọn. Ó wá ní ká sọ fún yín o pé tẹ́ bá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn àbí tí àrùn kan yọ lẹ́nu, ẹ ṣàlàyé fún wọn kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Ṣẹ́ra àwọn product wọn, ewé tegbò tìbílẹ̀ ni wọ́n fi ń ṣe, ṣùgbọ́n ẹ lè mọ̀ pé ewé àtegbò náà fi ṣe àwọn oògùn yẹn torí pé ti ṣe bí ìtòyìnbó, ó wà ní capsule, ó wà lólómi, ó dẹ̀ wà ní powder. Ẹ̀yin náà kàn pé wọ́n léṣe OEA, ẹ sọ irúfẹ́ àìsàn tó.
Bá ń ṣe ẹ̀yin tàbí ẹni tẹ́ fẹ́ rà fún, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Kò dín méjì. Bákan náà, ọṣẹ kan bẹ tán pè lọ́ṣẹ Túdé, spiritual soap ni. Ọṣẹ tó jẹ́ pé láyé john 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 john, òun ni màmá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA ti máa fi ń tú àwọn èèyàn sílẹ̀. Ìdí nìyẹn tó fi máa ń pè ní ọṣẹ Túdé tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ Túdé tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ọṣẹ Túdé, gbogbo àwọn tó ti rà lọ́dún tó kọjá àtàwọn tó ń rà lọ́wọ́lọ́wọ́, wọ́n ní tán bá ti lo ọṣẹ Túdé, àfi bí pòǹgà ló fi ṣòro síbẹ̀. Ìyẹn kàn wà fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem. Oníkálukú ló ní ogun tiẹ̀ tó ń bá fẹ́ra. Tó bá kàn ṣàkíyèsí pé kankan bẹ tó ń dùn ẹ́ lọ́kàn tó dàbí ogun tẹ pé o ti try gbogbo ọ̀nà, bákan náà ló ń já sí, bóyá lórí ọmọ, lórí ọkọ, lórí aya, àbí lórí ara yín, àbí lórí nǹkan kan tẹ́ fẹ́ gbà bí kan tí ò bọ́ sí, ọṣẹ Túdé tó bá ti rà tó ti fi wẹ̀ báyìí, anything spiritual ó ti kúrò nìyẹn. But tí n bá ti wá play ìpolówó iléeṣẹ́ OEA fún yín tán, màá wá fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ̀yin ẹ pè wọ́n, ẹ béèrè fọṣẹ Túdé, kí ẹ wá gbọ́ nǹkan tí wọ́n máa sọ fún yín. Wọ́n kàn máa DHL fún yín ibi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ náà làwọn oògùn tẹ́ bá rà lọ́wọ́ wọn, wọ́n máa DHL fún yín ibi tẹ́ bá wà ní. So ẹ ṣeun, ẹ kú kàlẹ́, jágbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn, +34 603840850, +34 603840850, +34 603840850. Fóònù nọ́mbà wọn nìyẹn níléeṣẹ́ OEA. Ọ̀gá àgbà tó níléeṣẹ́ gangan, òun gangan ló máa gbé. Bákan náà, ẹ má gbàgbé nípa building contractor tí mò ń ṣàlàyé fún yín lójoojúmọ́ wípé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ṣàkíyèsí wípé ẹ ní ilẹ̀ tẹ́ fẹ́ kọ́ ní Nàìjíríà, tẹ́ dẹ̀ wá contractor tó jẹ́ olóòótọ́, tó wẹ̀ òdẹ̀ wọ́n, material tó máa lò fún yín ò wọ́n, ó dẹ̀ jẹ́ pé quality ni. Ṣẹ́rí iléeṣẹ́ kan bẹ̀ tó jẹ́ pé orúkọ wọn òun ni God of Possibility Kfash Building and General Contractor. Iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ní company ní Ghana, wọ́n sì ní ní Nàìjíríà. Wọ́n ló ṣiṣẹ́ ní Ghana, wọ́n ló ṣiṣẹ́ ní Nàìjíríà. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́lé ní Ghana tá a wà yìí, ẹ máa pè wọ́n níléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ fẹ́ kọ́lé ní Nàìjíríà, ẹ pè iléeṣẹ́ God of Possibility Building and General Contractor. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lu èbò, tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ ní ilé tẹ́ ń kọ́, bóyá contractor tẹ́ gbéṣẹ́ fún dáì láàmú, àbẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ilé, àbẹ́yìn tó jẹ́ pé Ghana ní ilé tẹ́yin fẹ́ kọ́ wà, àbẹ́lẹ̀ tẹ́ ti ń kọ́ lọ tí wọ́n ń dá yìí láàmú, àbẹ́yìn tẹ́ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé láti lẹ̀ dé ibi tí ilé ti máa parí tán yányán, ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Kọ́lékọ́lé ni wọ́n láti bẹ̀rẹ̀ títí dòpin. Ẹ̀yin náà pè wọ́n, ẹ bi wọ́n lè rí estimate nípa pattern tẹ́ bá fẹ́ kọ́. Ẹ rí i pé owó tí wọ́n ń ṣe nǹkan tó wọ́n. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +233 595 181 633. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ wá jẹ́ ká lọ lórí ọ̀rọ̀ tí a gbé wá gangan. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun ni irúfẹ́ ọ̀rọ̀ tí bàbá Ládọjà tí wọ́n sọ wípé, ọ̀rọ̀ tí wọ́n sọ wípé gbogbo àyè sọ ọ̀rọ̀ tó ń lọ nígboro, bàbá sọ pé àwọn òkò jẹ́ ń tà wọ́n. Wọ́n ní pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Kódà gan wọ́n sọ débi wípé Tabarẹ́ tó tiẹ̀ lè sọ ibo gan ní ìròyìn yẹn, ibo ló ti jáde, torí pé àwọn yarí, wọ́n sì takú wípé àwọn ò ní adé kankan dé o, yàtọ̀ sí adé tó bá jẹ́ ti adé Olúbàdàn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé nínú ìtàn pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Bàbá Ládọjà ní ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn náà ní ọba Olúbàdàn ṣẹ́kù, àwọn ló kàn láti jẹ ọba nílùú Ìbàdàn. Àdúrà pé kí ẹ̀mí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kọ́ ló ń jẹ́ kẹ́mi bàbá ogun, ṣùgbọ́n nígbàkigbà tí ọlọ́jọ́ bá dé, Bàbá Ládọjà tí wọ́n jẹ́ former governor of Oyo State, àwọn ní ipò Olúbàdàn àwọn ló kàn. Ìgbà tí wọ́n wá gbọ́rọ̀ yìí, tí wọ́n sọ pé wọ́n gbọ́ pé gómìnà fẹ́ fún Ládọjà ní adé táwọn náà máa dé àtàwọn olóyè Ìbàdàn, ní bàbá Ládọjà wá sọ pé nǹkan táwọn gbọ́ lọ́dọ̀ ẹni tó jẹ́ òsì Olúbàdàn tó jẹ́ ẹni tó next sí àwọn ni pé gbogbo wọn ti ń dé adé tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo àwọn olóyè Ìbàdàn wọ́n ti ń dé adé tẹ́lẹ̀, adé tí gómìnà àná Ajímọ̀bí fún wọn, pé so adé yẹn ni wọ́n ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n dá padà fáwọn. Ládọjà dẹ̀ ní àwọn òde adé yẹn rí ń ta wọn, àwọn òde ní interest lórí ẹ̀, pé so nǹkan táwọn ní interest lórí rẹ̀ ń ta àwọn ò kọjá pé ìgbàkigbà tó bá kan àwọn o, adé ti Olúbàdàn nìkan làwọn fẹ́ dé. Ẹjá gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu bàbá Ládọjà, ẹjá gbọ́ díẹ̀.
Bí mi gbọ́ tí mo sì gbà pé ó jẹ́ òótọ́ nǹkan tí òsì Olúbàdàn sọ fún mi pé pẹ̀lú ògo Ọlọ́run o, láti ìjọ́ keje oṣù tó ń bọ̀, àwọn máa dé adé, torí pé àwọn bẹ gómìnà pé kó jẹ́ káwọn máa dé adé àwọn látijọ́ yẹn, adé àwọn. Kò sí pé ká tó Olúbàdàn fà àwọn aládé, kò sí pé gómìnà fà àwọn aládé o, ó ní káwọn máa dé adé àwọn.
Ṣe ń gbọ́rọ̀ yẹn báyìí? Adé àwọn, kò ń ṣe pọ́nṣẹ̀fẹ̀ fún wọn ládé tuntun.
Láyé ìgbà kan báyìí lọ́ndà.
Ìyẹn ni pé adé tí àwọn ti ń dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá Ládọjà ò dẹ̀ ní nínú adé yẹn, àwọn ò gbadé yẹn already ní bàbá yẹn fi quote náà, fi put in bracket pé wọ́n láwọn máa dé adé àwọn, kò ń ṣe pé gómìnà fẹ́ fún wọn ní adé tuntun. Ẹ̀yin tẹ́ ti ń béèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, mo rò pé ẹ̀ ń follow mi ṣá. Ẹ máa gbọ́, ẹ gbọ́ síwájú díẹ̀ sí ẹ̀sùn lẹ̀.
Gómìnà tàná, àbúrò mi kó ló ń bá mi fọrún kẹ́ Ajímọ̀bí, wọ́n fún àwọn kan ládé, so wọ́n ní káwọn máa dé adé àwọn, àwọn tó kékeré àwọn gba àwọn gbadé mi o. So ntí mi máa kojú òótọ́ nù, gbogbo yòókù tó gbé kínní àhesọ ni, torí pé àti àwọn ibi tí yóò náà ti jáde, wọ́n kàn sọ pé Ládọjà àtàwọn 10 kan, wọ́n máa wọ́n Olúbàdàn àmì gómìnà fún wọn, gómìnà ó gbé wọn ga, yóò fòye kúnyè wọn, wọ́n dọ̀bà wọn kò ní olóyè àgbà ntí wọn lákàkà níbẹ̀ nánu. So wọn sọ pé èmi ò rí nǹkan bíi tí.
Kí wàá lè rò kó fàtà tó fi wúwo ọ̀rọ̀ adé dídé padà nígbà tán ti gbé sílẹ̀ tẹ́lẹ̀?
Ìtàn yín máa ń jìn ogun sẹ́mà àwọn míì ìtọ́lọ́hún tí ìgbé wọn sí wọn fẹ́ débẹ̀. Ọba ní máa ń dádé, ìjòyè àgbà òkè dádé, wọ́n dẹ̀ láwọn náà fẹ́ máa dádé tẹ́lẹ̀. Tó kò fà ni pé wọ́n nígbà táwọn lọ òde ńjọ́ kan, àwọn wà wájú gẹ́gẹ́ bí olóyè Olúbàdàn, àwọn lọ fẹ́ lọ jókòó, wọ́n bá ń sọ pé ẹ̀yà lọ́nà, ẹ̀yà lọ́nà, ọba aládé kan bọ̀ lẹ́yìn, pé ìlú tó dé bá ní ti wá, pé kò tẹ́ ẹ sí ìlú tó tẹ̀lé tó yẹ kó máa dádé bá fẹ́ yóò tìbàdàn wó. Àwọn náà wá dúpẹ́, ó dá náà kò bóyá táwọn náà bá ń dádé, bóyá wọ́n máa fáwọn náà ní iyì àtẹ̀yẹ tó yẹ káwọn máa fáwọn táwọn bá jáde lọ. Níta fi sọ pé àfẹ́ máa dádé nìkan sí pé wọ́n sọ pé nǹkan kan. So èmi rò pé mo dẹ̀ gbọ́ pé ńgbà tí wọ́n fi máa tí olóyè ẹ̀mí kábíyèsí ìsìn tó fi máa jẹ ṣe ẹ̀mí pé ńgbà yẹn ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ kan wà ń gbà náà pé tẹ́ ẹ̀ bá gbé ẹjọ́ yín kúrò nílé ẹjọ́ ẹ̀ ní jẹ. Wọ́n làwọn bá sọ, wọ́n làwọn bá gómìnà sọ, àwọn bá Olúbàdàn sọ pé Olúbàdàn, tá a bá gbé ẹjọ́ ìkó kóòtù nítorí tiẹ̀ ni o, torí pé afẹ́ bẹ́jọ́ délẹ̀ tẹ̀tẹ̀ pé ẹjọ́ tó bá ń kóòtù, tó bá kúrò ní high court, yóò máa lọ sí Court of Appeal, tó bá kúrò ní Court of Appeal, yóò máa lọ sí Supreme Court. Ó máa lè gba ọdún, ó máa lè gba ẹgbẹ́ ti tìrúwà.
Ọdún 25 ní wọ́n fi ṣẹjọ́. Eléyìí náà lè ṣẹjọ́ mi gbà wọn náà bá ti dì ìlú Olúbàdàn tí dìsìn tí wọ́n bá gbé ẹjọ́, tí wọ́n bá gbẹ́jọ́ kúrò ní kóòtù.
Tó ẹ̀yin yẹn wa, nǹkan tí Baba Ládọjà ń try láti sọ
Olúbàdàn fọwọ́ sí
òun ni pé lásìkò ìgbà tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fẹ́ jẹ, ṣé ẹ mọ̀ pé gbogbo wọn nígbà yẹn tó fi dórí Olúbàdàn náà gbà yẹn ni wọ́n jọ ń dé adé tí wọ́n ń dé gbà yẹn náà, wọ́n ń bá wọn fàǹgbà náà pé ṣe bó Olúbàdàn, ìyẹn Olúbàdàn tó jẹ́ sìn, pé ṣe bí wọ́n ti dé adé kan, adé kí ni wọ́n tó ń fẹ́?
wọn náà máa dádé àwọn.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní gbogbo ìgbà yẹn làwọn yẹn fi ń sọ pé Ládọjà ní Olúbàdàn kan, torí pé Ládọjà nìkan ni ò bá wọn dádé rí. Ẹjọ́ yẹn wá wà ní court tí wọ́n ń fà á. So ẹjọ́ yẹn ni wọ́n wá fohùn ṣọ̀kan pé òkè o, torí kí kábíyèsí yẹn ó lè jẹ, àfi kí àwọn lọ withdraw case yẹn kúrò. Táwọn ò bá withdraw rẹ̀ kúrò nílé ẹjọ́, ó mìíràn pé Olúbàdàn ò ní tí ì jẹ́ di sìn. Kó jẹ́ pé òun lẹ́gbọ́n tí bàbá Ládọjà ń sọ yẹn pé ó túmọ̀ sí pé tí wọ́n bá withdraw case yẹn kúrò ní court, ó túmọ̀ sí wípé Olúbàdàn náà ò ní tí ì sí ní Ìbàdàn bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Pé so nípa ọ̀rọ̀ adé tuntun tí wọ́n sọ pé gómìnà fẹ́ fún Ládọjà àtàwọn kan, wọ́n ní kò ń ṣe pé gómìnà fẹ́ fún wọn o, adé tí wọ́n ti ní tẹ́lẹ̀ tí wọ́n ní kán má dé mọ́, òun ni wọ́n ń béèrè pé káwọn máa dé padà. Ẹ̀yin tẹ́ béèrè, ẹ má tún pè mí lẹ́yìn o, àti ṣàlàyé gbogbo ẹ̀ lórí ètò báyìí o. Tí ò bá wá yé yín dáadáa, ẹ tó rewind ètò Ìsẹ́yìn kẹ́ ẹ tó tún gbọ́. Ẹ ṣé gan ni nítorí pé ẹ̀ ń tẹ́tí sí wa, àwa náà dẹ̀ appreciate yín. Ojú òní tì yín. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.